Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọba Sọlá Àkànní, àwọn ọmọ ọdún Fẹ́mi Martins. Kábíyèsí, ọba Oníkòyí ni o, Oníkòyí. Oníkòyí òpèkòyí, àtọ́ba Jọ́sẹ̀ mi ò kábíyèsí àjọsẹ̀. Ọba ni mo wà wọ́n wọ́.
Ọba ni mo wà.
Ọba ni mo wà mọ̀ wíṣẹ́.
Ọba ni mo wà. Mi ò yọjú sọ́ba, mi ò dìde sọ́ba. Ọba ni mo wà. Mo wí o.
Ẹ̀ṣẹ́ wọn Oníkòyí, ọba Oníkòyí Ìkòyí. Bàbá Túndé mi ẹ̀kọ́ ni. Ọba Sọ́lá Adolúkọ́mi Martins. Àdàbà Mẹ́jẹ̀fà. Àdàbà Oníkòyí. Ọba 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 ọba.
Ọba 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 ọba.
Ẹ̀ṣọ́ mo Oníkòyí, ọba Oníkòyí. Kábíyèsí ọba Ládéṣẹ̀ṣà. Ẹni ọba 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 ọba.
Ọba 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 ọba.
Aládé fẹ̀sọ̀. Àtọ́ba mẹ́sẹ̀ ní ẹ̀yìn lẹ́nu ọba lọ́wọ́ yìí kọ́. Adébọ̀dé Kẹ́hìndé Ọlọ́rùkọ̀ Akíkọ́kọ́ ọba lórí. Kábíyèsí ọba ìlú ẹ̀mọ́.
Ìbàdàn ni wọ́n dé ẹ̀sìn o.
Àníṣe.
Pẹ̀lú wọn ló nílẹ̀. Ìbàdàn o, ayé ilé. Ìbàdàn ni wọ́n bí ẹ̀sìn.
Àwọn ibà Ìgè Ádàrú Abíọ́dún. Ọba ibà Mojí Sọ́lá ọ̀. Olúkúlẹ̀. Ààrẹ o,
Ààrẹ o, ààrẹ o, ààrẹ o, ààrẹ o, ààrẹ o, ààrẹ o.
Olúkúlẹ̀ o, láwọ̀ mi ò Olúkúlẹ̀. Àwọn ibà Gani Adams. Owó bàbá dàbí náà. PS House and Property. Ọmọ Olùbàdàn nínú Olúyọ̀lé, ọdún yọlẹ̀ o.
Lọ́wọ́.
Nílé àti àdìsẹ́kọ̀ọ́.
Olúyọ̀lé o, lọ́lọ́. Ilé Azeez Àríṣekọ́lá.
Nílé Táíwò Olúkúnlé. Ìbàdàn ló ti ọkọ. Ilé lẹ́kọ̀ọ́ dàbí. Àwọn Gani Adams. Ààrẹ náà rẹ̀, Ààrẹ Ọ̀nà Kakanfò. Kábíyèsí ọba Sáàkì. Ọba Aláàbíbẹ̀kú. Ìṣá.
Isa Ọlánìpẹ̀kun Sákì Ọ̀fárígídí. Arigidi Àkókó. Nítorí Ìbà Gani Adams. Ọba Isa Ọlánìpẹ̀kun. Àwọn ààrẹ ọ̀nà kakanfò Ìbà. Asọ́lọ̀ níbẹ̀ kílọ̀ ọba tó ní. Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò. Ààrẹ o, ààrẹ o, ààrẹ o, ààrẹ o, ààrẹ o, ààrẹ o, ààrẹ o. Gani Adams dàgbà tí alàgbà. Ó dàgbà tí alàgbà. Ẹnìkan fẹ́ mú lọ́lọ́run o. Ó dàgbà tí alàgbà. Ààrẹ dàgbà tí alàgbà. Ó dàgbà tí alàgbà o. Ìbà Gani Adams ó dàgbà tí alàgbà. Ààrẹ dàgbà tí alàgbà. Ẹnìkan fẹ́ mú lọ́lọ́run o. Ó dàgbà tí alàgbà. Ẹni tó gbèdé gbèrò tó sanwó àtọ́lẹ̀. Ó dàgbà tí alàgbà o. Ààrẹ Ọ̀nà Kakanfò yóò dàgbà tí alàgbà. Ó dàgbà tí alàgbà. Ọkọ̀ ìbá Mojísọ́lá. Olúkúnlé Táíwò. Ó dàgbà tí alàgbà. Ó dàgbà tí alàgbà. Ẹnìkan fẹ́ mú lọ́lọ́run o. Ó dàgbà tí alàgbà o. Ẹni tó gbèdé gbèrò tó sanwó àtọ́lẹ̀. Ó dàgbà tí alàgbà o. Gani Adams ó dàgbà tí alàgbà. Ààrẹ dàgbà tí alàgbà. Ọkọ̀ ìbá Mojísọ́lá. Ó dàgbà tí alàgbà. Ẹnìkan fẹ́ mú lọ́lọ́run o. Ó dàgbà tí alàgbà. Ààrẹ ṣẹ̀ṣẹ̀ ẹnu. Gani Adams.
Ṣẹ̀ṣẹ̀ ẹnu, ṣẹ̀ṣẹ̀ ẹnu, àbìtì ẹnu ọ̀dà ọ̀gá, ẹnu rẹ̀ fagun bàjẹ́, agúnbàjẹ́ òdodo.
Gbogbo àlọ́ ìdá.
Agúnbàjẹ́ òdodo.
Adams wọn bábà ẹ jẹ́.
Agúnbàjẹ́ òdodo.
Ẹni ẹ̀sán lè gbégbá gbégbá.
Agúnbàjẹ́ òdodo.
Gbogbo àlọ́ ìdá.
Agúnbàjẹ́ òdodo.
Àtúgbọ́gbọ́ àlọ́ ìdá o.
Agúnbàjẹ́ òdodo.
Ààrẹ tí mo bábà ẹ jẹ́.
Agúnbàjẹ́ òdodo.
Olúwa á tún ẹ ṣe.
Agúnbàjẹ́ òdodo.
Tí wọ́n bá bàbà ẹ jẹ́.
Agúnbàjẹ́ òdodo.
Ẹlẹ́dùmarè á tún ẹ ṣe.
Agúnbàjẹ́ òdodo.
Ọkọ̀ ìbá Mojísọ́lá.
Agúnbàjẹ́ òdodo.
Ọkọ̀ ìbá Mojísọ́lá.
Agúnbàjẹ́ òdodo.
Bàbá Olúwa tó yìn.
Agúnbàjẹ́ òdodo.
Bàbá Olúwa ṣe.
Agúnbàjẹ́ òdodo. Agúnbàjẹ́ òdodo.
Tí wọ́n bá bà ẹ́ jẹ́.
Agúnbàjẹ́ òdodo.
Ẹlẹ́dùmarè á tún ẹ ṣe.
Agúnbàjẹ́ òdodo.
Àyìnbá ń lọ sọ o.
Ó lọ sọ.
Mojísọ́lá wọṣọ gidi o.
Ó lọ sọ gidi.
Àyìnbá Mojísọ́lá wọṣọ o.
Ó wọṣọ.
Ààrẹ tún wọṣọ gidi o.
Ó wọṣọ gidi. Ó wọṣọ gidi.
Àyìnbá Mojí wọṣọ o.
Ó wọṣọ.
Mojísọ́lá wọṣọ gidi o.
Ó wọṣọ gidi.
Àyìnbá Mojí ṣoge o.
Ó ṣoge.
Ó ń ṣoge o.
Ó ṣoge.
Ó ń wọṣọ o.
Ó wọṣọ.
Ẹyẹ Sunday méjì pọ̀.
Mojísọ́lá ń wọṣọ gidi o.
Ó wọṣọ gidi.
Aya Ààrẹ Ọ̀nà Kakanfò.
Ó wọṣọ gidi.
Aya Ìbàkà Ìbàkà.
Ó wọṣọ gidi.
Ó tún ṣoge o.
Ó ṣoge.
Àyìnbá ń ṣoge o.
Ó ṣoge.
Ọlọ́mọ mi méjì kó náwó.
Èmi náwó mi. Ẹja Sunday.
Ta ló mọ mi méjì kó náwó?
Èmi náwó mi. Nígbà olórí màṣẹ wà báwọn ní méjì lọ́jọ́ o. Èmi lọ́wọ́ lórí màṣẹ wà báwọn ní méjì o.
Màmá Olúwa Tóyìn. Màmá Olúwa ṣeun. Màmá Ìwádé. Màmá Táíwò Kẹ́hìndé. Kábíyèsí. Àrọ́ kàbà. Àrọ́ kàbà. Ààrẹ Ọ̀nà Kakanfò. Àrọ́ kàbà. Àwọn kábíyèsí ọba ló.
Àrọ́ kàbà.
Àrọ́ kàbà. Ìbà Gani Adams àrọ́ kàbà ọ̀ṣẹ́. Hello, hello. On the monitor, sir, yeah, thank you. Ìbà Gani Adams. Ọkọ̀ Ìbà Mojísọ́lá. Bẹ́ẹ̀ni kan ti jẹ́
Sí ẹsẹ̀ o. Inú kan tí òun lọ yẹ, ìyẹn ni kò máa bá lọ.
Ọba yẹn ni o. Ààrẹ Ọ̀nà Kakanfò. Ọkọ̀ Ìbà Mojísọ́lá. Bẹ́ẹ̀ni kan.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.